Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ ṣe á dára fún yín o. Ṣé rí ẹ tí owó yín bá jẹ́ kò sí lọ níbi tá a wà yìí o. A máa jẹ́ kí ẹ gbọ́ result pé ìkórè ìdílé bàbá iye báyìí ló jẹ́. Èyí náà kọ́ sí record yẹn á wà nínú ìtàn ìjọ torí òní kọ́, torí kíni o, torí ọ̀la. So number one nìyẹn. Níbi gbogbo tí ẹ ti mọ́wọ́ kò ní tán bẹ́ẹ̀. Àṣírí yín á máa bò. Mo mọ̀ kó bá yín lójijì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ ṣe wọ́n tẹ́ lè ṣe kíni o, tẹ́ lè ṣe. Ojú òní tì yín o. Ibi gíga làyè yín lórúkọ Jésù, àní wá yín tì níbẹ̀ ní orúkọ Jésù. Ògo ni forúkọ rẹ. Gbogbo àwọn ọmọ bàbá wa Ògúnríbidó ní Olúwa gbàdúrà fún yín, k'Olúwa kó súre fún yín, k'Olúwa kó dáàbò bò yín, k'Olúwa kó pa yín mọ́. Ọkàn yín máa balẹ̀. Ibi gíga lẹ́mọ̀ lọ. Ẹ ní relẹ̀ o, ẹ ní wá owó tì. Àṣírí yín á máa bò. Olúwa gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé, ẹ lọ jókòó.
Lórí aya. Nǹkan ayọ̀ tí mò ń retí jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá, nǹkan ayọ̀ tí gbogbo àwọn ọmọ bàbá ń retí yóò tẹ̀ wá lọ́wọ́, yóò tẹ̀ wá lọ́wọ́, yóò tẹ̀ wá lọ́wọ́ o, yóò tẹ̀ wá lọ́wọ́. Olúwa gbọ́ àdúrà, bẹ́ẹ̀ ni kó rí o. Eléyìí tá a ṣe fún Ọlọ́run, a ò ní kábàámọ̀. Olúwa yà á sí wọn lórúkọ Jésù Olúwa wa, àmín.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa ṣe. Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa ṣe. Onídúró mi, ẹ ṣé o. Onídúró wa, ẹ ṣé o. Onídúró wa, ẹ ṣé o. Mo ní tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa ṣe. Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n ti máa ṣe. Onídúró mi, ẹ ṣé
Ẹ jẹ́ ká jókòó ní orúkọ Jésù. Àwọn envelope owó tó wà bẹ́ẹ̀, yà á sí mọ́ lókun ògo rẹ, a ní sáláì ní o lórúkọ Jésù Olúwa wa. A wà lákòókò ọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe pàtàkì, tí ó dẹ̀ ṣe kókó. Mo fẹ́ kí gbogbo ènìyàn kí ọkàn wa kó wà ní ọ̀dọ̀ Ọlọ́run nínú gbogbo nǹkan tí a ń ṣe lónìí. Eléyìí náà ni number one, nítorí wípé nípa gbígbọ́ yẹn, ìyẹn náà ló máa gbé wa dé ìjọba ọ̀run ní agbára Ọlọ́run. Àti àwa àti ẹ̀yin, Ọlọ́run máa kà wá yẹ o ní orúkọ Jésù. Ògo ni forúkọ rẹ. A lọ nínú ọ̀rẹ́, ẹ máa bá wa lọ, ẹ wá kọ́ wa, ẹ bá wa sọ̀rọ̀. Olúwa gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kókó ọ̀rọ̀ sí wa náà ni a rí nínú ìwé tí wọ́n ti ka lẹ́sìn fún wa, ìwé Oníwàásù. Please, is there anybody that doesn't understand the Yoruba? Please signify yourself. Just to save time and energy. Okay, it is well with us in Jesus' name. Amen. So ẹ jẹ́ kí a wo orí 12 ẹsẹ̀ 1, kí ló sọ fún wa?
Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí.
Yes.
Ní ọjọ́ èwe rẹ.
Yes.
Nígbà tí ọjọ́ ibi kò tí ì dé.
Yes.
Àti tí ọdún kò tí ì súnmọ́ etílé.
Yes.
Nígbà tí ìwọ wí pé, èmi kò ní dídùn nínú wọn.
Yes. Yes.
Nígbà tí oòrùn
Ó tilẹ̀ ti tó. Ìtàn kúkúrú nípa ẹni tó kọ ìwé Oníwàásù. Sólómọ́nì ọmọ Dáfídì, òun ni ó kọ ìwé Oníwàásù. Tí a bá ń gbọ́ Ecclesiastic, the preacher, Sólómọ́nì òun ni Ọlọ́run lò tí ó kọ ọ́. Nígbà tí Sólómọ́nì fẹ́ jọba, Ọlọ́run kọ sí i wípé kí ó béèrè ohun tí ó fẹ́. Ìgbà tí Sólómọ́nì máa béèrè, kò béèrè owó, kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá ẹ̀. Ohun tó béèrè náà ni wípé kí Olúwa kí ó fún un ní ọgbọ́n àti òye láti ṣàkóso àwọn ọmọ kíni o, ọmọ Ísírẹ́lì. Tó bá jẹ́ mi bí ènìyàn Ọlọ́run lónìí, bí ẹni àmì òróró Ọlọ́run, kí lẹ rò pé màá béèrè fún?
Owó, torí pé owó ti balẹ̀ ayé jẹ́. Tó bá sì jẹ́ yìí náà, kí lè máa béèrè fún? Owó. Ó ti balẹ̀ ayé jẹ́. Ṣùgbọ́n ó béèrè fún ọgbọ́n, ó béèrè fún ìmọ̀, ó béèrè fún òye, nítorí pé àwọn tí ó fẹ́ dojúkọ, àwọn tó ju bàbá bàbá rẹ̀ lọ ni. Ó ní ọgbọ́n láti ṣàkóso. Bíbélì sọ wípé àwọn kan béèrè, ó ní wọn ò ṣe kí ni o, wọn ò rí gbà, torí wọ́n béèrè láti lò fún ìfẹ́kùfẹ́ kí ni o, ti ara wọn. Gbogbo tí a fẹ́ nínú ọkàn wa ní rere, eléyìí tá a béèrè, eléyìí tí a béèrè, Ọlọ́run á fi lé wa lọ́wọ́ o. Mo ní Jésù máa fi lé wa lọ́wọ́ o. A rí wípé ó béèrè fún ọgbọ́n láti ṣàkóso àwọn ọmọ Ísírẹ́lì. Ọgbọ́n ṣe pàtàkì o, ẹ̀yin bàbá àti màmá. Òye ṣe pàtàkì o. Yorùbá bọ̀, wọ́n sọ wípé kò gba agbára bí kò ṣe kí ló gbà o, ọgbọ́n. Ọgbọ́n, àìní ọgbọ́n, obìnrin míì ti kúrò nílé ọkọ lẹ́ni. Ẹ farabalẹ̀ o, ẹ má sọ pé ìsìnkú la sọ pé mo tún wọnú márèèjì lọ. Rárá o, gbogbo ẹ̀ wà, ó wà interwoven, ó wọnú ara ni. Àìní ọgbọ́n, obìnrin míì ó ti kúrò nílé ọkọ ẹ̀ lónìí. Ẹ máa wo bí o, nígbà tí bàbá ẹ̀sùn wọn mi sàn. Obìnrin ní àwa méjèèjì, tàbí èmi jẹ́ obìnrin, bàbá jẹ́ ọkùnrin. Wọn kì í ṣe ọkọ mi, mi ìdẹ̀ ń ṣèyàwó wọn, ṣùgbọ́n àwa pàdé ní occasion. Ṣé mọ̀ pé àwọn educated people tí wọ́n bá ríra bẹ́ẹ̀, ìyàwó ẹnì kejì wọn, wọ́n lè ṣe kí ni o, wọ́n lè rọ̀ mọ́ báyìí. Ṣé mọ̀ wọ́n á hug ẹ̀? Ṣé mọ̀ pé wọ́n wà bẹ́ẹ̀? So náwó hug mi, ṣùgbọ́n nígbà tí gbéborùn tó máa gbé fún ọkọ mi nínú ilé, ló wá sọ fún wípé, ah, kò tiẹ̀ sọ pé ọ́gìn mọ́, ó sọ wípé òun kúkú bá wọn gan lójú iṣẹ́ ni. Ṣé àwọn pé ọkùnrin tó bá kó bá ní ọpọlọ, kí n tún padà sọ́dọ̀ ọkùnrin tó bá sọrú ẹ̀ fún, òótọ́ ara ọkùnrin máa gbọ̀n, torí a ní owú lára. Kò sẹ́ni tó gbà pé kán dédé fọwọ́ kan ìyàwó láì nídìí, ojú ẹ̀ á ti mọ́rẹ́ wá. Tó bá dẹ̀ fọwọ́ kan ìyàwó níyàwó, yóò mọ rẹ́rìn kẹ́ẹ̀. Bó ṣe mọ rí náà nìyẹn o. Ẹ ìta lè gbà á fi ń lo ẹlòmíràn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ ẹ̀ fún wa, ẹlòmíràn wá gẹ̀gùn ìyàwó yẹn wípé ilé ló ń bọ̀ wá ṣe kí ni o, ló ń bọ̀ wá bá mi. Ẹ má gbàgbé o, ọlọ́gbọ́n ọkùnrin tàbí obìnrin á kọ́ ilé ara rẹ̀, á sì wèrè, á sì kí ni o, á fi ọwọ́ ara rẹ̀ á fi túká. Kì í sì pé ká gẹ̀gùndé, kì í sì pé ká rẹ̀ róde, tàbí kó wọlé àìwọlé, slapping her, kicking her, brutalizing her, it's not good. A kàn lè pè é, ká kàn béèrè. Tá a bá máa béèrè náà, "Ah, mo gbọ́ báyìí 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 o." Obìnrin tó bá ní ọgbọ́n náà á fi sùúrù, á fi ṣe kí ni o, á ní kò rí bẹ́ẹ̀, ó kí mi ní ẹni báyìí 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 ni. Rárá o, kódà ó tiẹ̀ náwó pé kò ń bọ̀ mí lọ́wọ́, mo ṣe báyìí. Sẹ́wọ̀n kó ti fi ọgbọ́n kún ìgbàgbọ́ èèyàn kó náà lámọ́lẹ̀ wípé ó bọ̀ mí lọ́wọ́, àwájọ àjọ dìmọ́ra nígbà tí kì í ṣe wípé wọ́n snap yín tán forward ẹ̀. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni obìnrin náà tí wọ́n lọ ròyìn pé a rí ọkọ yín ta o, ó wọ bí báyìí o, ó ṣe báyìí, ó ṣe báyìí. Obìnrin míì tó bá ní ọgbọ́n á ní thank you, ẹ ṣe. Alọ́kàn kì í ṣe kí ni o, kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Sẹ́mi pé ó ti pa ọmọ lẹ́nu? Ṣùgbọ́n ẹ níbo ni ẹlòmíì á ti wọ̀wù, á ti gbẹ̀wù sọ́rùn, á ní ọ̀kadà gbé mi lọ ibi tó ọ̀kadà dẹ̀ ti ń gbé lọ ló ń jẹ mọ́lẹ̀. Ọkọ̀ ọjọ́ díẹ̀ kò ní ráyè ṣe kí ni o, kò ní ráyè. Àbí òsínrú ẹ̀ láyé tó fi gbọ̀ngbọ́nra tó fi bà nǹkan jẹ́. Àwọn tára wọn bá ti gbóná òdì.
Bó bá jókòó tọkọ ẹlòmíràn kan lásán tàbí ti aya mìíràn lásán láì fọwọ́ kankan, wàhálà ti ṣe kí ni o, wàhálà ti dé. Kí la gbé, kí la jù, kí ló dé tó bẹ́ẹ̀? Sólómọ́nì ó béèrè fún ọgbọ́n. Nígbà tí ọkọ wa dẹ̀ wọlé, ó ní à ẹ tí ì sí oúnjẹ yẹn tán látàárọ̀, ebi tí ń pa mí, iṣẹ́ wo ló ń ṣe gan, kí ló tiẹ̀ wà fún gan? À dàlẹ́, ẹ má bínú, títorí tí náà ni. Ọlọ́gbọ́n obìnrin kí ló máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Á fìkúnlẹ̀ ké, á dẹ̀ embrace ọkọ ẹ̀, á wá gbọ́wọ́lé níbí báyìí. Tó a ṣe gbọ́wọ́lé níbí báyìí, á máa mú ọwọ́ yẹn lọ báyìí, mú ọwọ́ yẹn lọ báyìí. Tẹ́ nígbà tó bá fi máa dé ibi gbogbo tó ń bi nínú, ó ti ṣe kí ni o, ó ti tó gbé eré tí ò lọ́gbọ́n, agídí ló máa dà sí sọ̀rọ̀ bóyí sí ni, ìwọ náà wàá bọ́ sójú iná. Ilé wa ò ní túká, ayé wa ò ní bàjẹ́. Ẹ jẹ́ ká máa béèrè ọgbọ́n, pàápàá àwọn adélébọ̀ ìsìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń márì. Màmá, nígbà tẹni tán bá ti jọ dàrú tán, kó máa kó bọ̀ lọ́dọ̀ yín, sẹ́yìn lè fẹ́ máa sọkọ ẹ o. Ọ̀pọ̀ ọlọ́mọge báyìí, ẹ̀yin màmá wa, ayé yìí sì dáa báyìí. Tẹ́ ẹ bá rí àwọn adélébọ̀ lẹ́nìí under 25, 26, 30, 33, 35 downward báyìí, ọ̀pọ̀lọpọ̀ oníbùjókòó nítorí àìlègba àbùkù àti ìwọ̀sí, àìlègbà máa ra. Ilé wa ò ní túká o. Ẹ jẹ́ ká béèrè fún ọgbọ́n o. Sólómọ́nì, ní tí mo sọ ni wípé òun ló kọ ìwé Oníwàásù, ọmọ Dáfídì ni. Ìgbà tó fẹ́ jọba, ó béèrè fún ọgbọ́n láti ṣàkóso àwọn ènìyàn. Bíbélì wípé tó bá kọ ọgbọ́n fún ẹnikẹ́ni, kó béèrè lọ́wọ́ ta ni o? Lọ́wọ́ Ọlọ́run, ẹni tó ń ṣe kí ni o, tó ń fi fún ni ní ọ̀pọ̀lọpọ̀. Sólómọ́nì, ọmọ tá a fi ọlá tọ́ ni, inú ọlá la bí sí, ọmọ ọba ni, ó jẹ̀gbádùn, kò dàbí àwọn ọmọ àtàpátá dìde lónìí, ojú wọn máa ṣe kí ni o, ojú wọn máa rí. Gbogbo tẹ́ ń là kọjá yẹn, lórúkọ Jésù, ẹ máa yin Ọlọ́run lógo lórí rẹ̀. Ẹlòmíì ló ń dá gbẹ́rù, òun ló dá dojúkọ, ọkọ fẹ́ lòmíì lẹ̀, aya fi ẹlòmíì lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá nìkan wà yẹn, lórúkọ Jésù, Ọlọ́run máa bá yín gbẹ́rù ayé yìí. Ẹ ní nìkan wà, ẹ ní nìkan sáyé. Níní olórin wa sọ wípé bí ìpín rẹ láyé tó bá burú, ó ní wòkè sí igbó sí ilẹ̀ bùkún náà, ó ní sàrọ́jú dúró, má ṣe kí ni o, má ṣe kùn. Ní ipòkípò tẹ́ ẹ wà yẹn, ẹ máa forí tì. Ó dá mi lójú pé ọ̀la máa ṣe kí ni o, ọ̀la máa dára. Ẹ jẹ́ ká wo ìgbé ayé Sólómọ́nì tó sọ̀rọ̀ yìí, ká wo àwọn nǹkan bíi méjì àbí mẹ́ta. Mo sọ fún wa wípé ilé ọba la bí sí. Láti ìgbà ìbí rẹ̀ títí ó fi dàgbà, kò mọ ìyà rárá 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 àtọ́. Ọmọ tí a fi ọlá tọ́ ni, owó wà. Bíbélì tilẹ̀ sọ wípé ṣáájú rẹ̀, ó ní kò sí ọba tó máa wà ṣáájú rẹ̀ àti ní kíni o, àti ní ẹ̀yìn rẹ̀. Ìyẹn nìkan kọ́, òun gángan fúnra rẹ̀ ọba ni ọ. Gbogbo àkóso Ísírẹ́lì, gbogbo ẹ̀ ló wà ní kíni o, ní ìkáwọ́ rẹ̀. Ló fà á tí Sólómọ́nì tó fi sọ gbólóhùn yìí jáde? Ó rí wípé ilé ayé tá a wà ní kíni o, asán ni. Bá a lówó, a máa kú. Bí a lówó, a máa kú. Béèyàn bá lówó láti bí tó fi dé Abíọ́lá dà lónìí, àbí òkú? Bóyá ọmọ ọmọ Abíọ́lá wà bí, ẹ má bínú o. Àbí kò lọ bó ṣe lówó tó? Bàbá àwò àlùjọ̀nú nílé olóṣèlú, ó mọ̀ lọ, àbí ò lọ? Múrítàlá Muhammed, àbí ò lọ? Ó lọ. Àwọn bẹ́ẹ̀ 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 wọ́n lọ. Àwa tó tún wà bẹ́ẹ̀ nísìn, àwọn tó wà bẹ́ẹ̀ nísìn tá ń gbáriwo wọn lọ́la, àtúní gbọ́mọ̀. Àwọn náà ṣe kí ni o? Àwọn náà lọ. Ẹ jẹ́ ká jọ ṣayé dáadáa o. Ẹ jẹ́ ká máa rántí pé Ọlọ́run ṣe kí ni o, Ọlọ́run wà. Nínú gbogbo ìgbésẹ̀ tí a bá ń gbé, tèmi náà ń gbé, gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ronú pé Ọlọ́run máa ṣe kí ni, Ọlọ́run máa wà. Ó ní ká rántí ẹlẹ́dàá wa ní ọjọ́ kí ni o, ní ọjọ́ èwe wa. Bá a ní ọgbọ́n, a máa kú o. Bá a lọ́gbọ́n, a máa ṣe kí ni o, a máa kú ní ọjọ́ kan o.
Ẹ jẹ́ ká rántí ẹlẹ́dàá wa. Síwájú sí i, a rí wípé oníwàásù ó wá sọ fún èmi àti ẹ̀yin wípé ikú ń bọ̀, òpin ń bọ̀. Gbogbo Bíbélì tilẹ̀ sọ, ó ní kò sí òkúta kan tá a fi lórí èkejì tá ò ní ṣe kí ni o, tá ò ní wó lulẹ̀. Ẹ̀yin tí ẹ ń kọ́ estate jọ rẹpẹtẹ, ẹ̀yin tẹ́ ẹ ń kówó ìjọba tẹ́ ẹ kó sí báńkì torí ẹ ní àǹfààní yẹn tí ìyà ń jẹ mẹ̀kúnnù, ẹ wò báyìí, ẹ̀yin daddy, mummy, tẹ́nìyàn ò bá láàánú báyìí àti fún ènìyàn ní 500 báyìí, ṣé kò nira? Ẹ dá mi lóhùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọkọ̀ láti Èkó, láti Àbújá, so easy ni? It's not easy. Let us be frank and sincere. A rí ẹlòmíì tó ná 50,000 nítorí transportation fee lásán. Irú ẹni yẹn kẹ wá béèrè owó lọ́wọ́ ẹ̀, tí ò bá lẹ́mìí Ọlọ́run, ṣe èrò kó lè mú jáde ni? Láyéláyé. Owó yẹn dẹ̀ wá o, àbí òṣòwò ní Nàìjà ni? Ó wà. Ẹ wòye tápò rice dàbà 80 something plus, àbí? Ẹ wòye tá a ra epo báyìí. Ẹ̀yin tẹ́ ẹ wá láti Èkó báyìí, ẹlòmíì ó sì ra 100 litres. Ẹ wá sí ro 100 litres yẹn. Ìgbà tó ti wà ní pọ́ọ́kú lówó ẹ̀, tí n bá ti ra epo 11,000, máa fill tank mi, á tún máa dà sílẹ̀. Ní ìsìn tí n bá kó 40,000 dání, kò fill tank o. Ìgbà tẹ́ ẹ bá dẹ̀ ti rìnrìn ẹsẹ̀ kòkó ló máa ṣe kí ni o, ó máa fìdí jálẹ̀. Tẹ́nìyàn bá kúkú fẹ́ gbéra láti bí lọ sẹ́kọ̀ọ́, ó prefer wípé kó ń wọ mọ́tò ju kó ń ṣe kí ni o, kó ń gbé mọ́tò lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wọ mọ́tò wá, tẹ́ gbé mọ́tò wá, nígbà tẹ́ bá ń lọ, ẹ ní l'accident. Ẹ wo ní wo yín o, ẹ máa délé láyọ̀ o. So gbogbo ẹ wá wo wàhálà tí gbogbo wa wà báyìí. Ẹ má bínú, mo máa ń sọ wípé àwa tá a wà lábúlé kọ yìí, mi ò pè gbogbo lóko o, a tún sì wà nínú ìgbádùn díẹ̀. Ṣé bí 1,100 àbí 1,200 náà ń ta bọ́ọ̀gà ìrìn bí báyìí? Tó wọ́n bá ṣe ń tà ní 1,200 bí lẹ́kọ̀ọ́ báyìí, àpòǹgbò kan ṣé kò ní máa wọ 2,000? Oníwàásù ń pe àkíyèsí wa sí pé ikú ń bọ̀, òpin ṣe kí ni o, òpin ń bọ̀. Gbogbo nǹkan tá a rí, ìpànìyàn, ìjínigbé. Òkè bàbá wa kábíyèsí, wọ́n forward kìíní kan sí mi ní alẹ́ àná ní Òṣogbo nílẹ̀ ńlẹ̀ bíi. Kí ni mo wí, Mrs. Adékanyè? Kí ni mo sọ? Yóò dára fún wa o. Ní Òṣogbo nílẹ̀ ńlẹ̀ bíi, ó sì wà lórí fóònù mi, mi ò delete ẹ̀ o. Àwọn 12 náná jí gbé nínú ìsọ́ òru. Wọ́n ní chọ́ọ̀chì yẹn fara ti igbó, wọ́n jí wọn gbé. Bóyá yìí náà ti gbọ́. Ṣé ẹ gbọ́? Ẹ mọ̀mọ́ fún lọ́lá yìí náà ní lọ́wọ́ ẹ sí àná. Èèyàn méjì á ní àwọn Fúlàní nígbà kan débẹ̀ náà dà gbogbo lẹ̀, wọ́n náà kó àwọn 12. Wọ́n wá sọ wọn dárúkọ èdè tí rédíò tó fi sọ̀rọ̀ ni wípé ó ní obìnrin kan, ó ní wọ́n mú, ó ní wọ́n sí yánmọ̀yánmọ́. Ẹ ti mọ irú ẹ̀ báyìí. Ẹ wá wò báyìí, gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ kọjú síbí. Sáà sọ pé Ọlọ́run ò sí mọ́ ni? Ọlọ́run dẹ̀ wà o. Bẹ́ẹ̀ nítorí wípé Bíbélì wípé nígbà tí ìgbẹ̀yìn ayé, òpin ayé tó bá ń bọ̀, oríṣiríṣi la máa ṣe kí ni o ló máa òun ló ṣẹlẹ̀ tá ń rí yìí o. Ó lẹ̀ yóò gbúrò ogun àti kí ni o, àti ìdágìrì ogun. Ó ní ìyàn àti kí ni o, àjàkálẹ̀ àrùn. Ó ní ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi kí ni o, ibi púpọ̀. Ó ní kíyèsí, òpin kì í ṣe kí ni o, kì í ṣe sí, ṣùgbọ́n ìpilẹ̀ṣẹ̀ kí ló pè? Ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. The beginning of tribulation. Ṣe é rí báyìí? Níjọ́ tí mo ti délé ayé, nígbà tí mo gbọ́njú, mo sì mọ àkókò tí wọ́n ta báàgì cement ní ₦5. Bóyá rẹ ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ ṣé màá pètàn fún yín, ẹ̀yin náà mọ̀ àpò báàgì kan 5 5 naira nígbà yẹn.
Èló ni ó ń ta màálù ní ayé ìgbà kan? Nígbà tá a wà kéékèèké, tó bá ti pa màálù báyìí, ẹ̀jẹ̀ ẹ̀ á sọ pé a fẹ́ jẹ dọ̀ǹbọ̀rọ̀, àbí kí lè máa ń pè é? Bẹ́ẹ̀ ni, tá a wà lọ́mọdé nígbà yìí, màálù tó tóbi tó fìrìgbọ̀n, ẹ má jẹ́ ń tàn yín o, màálù 700,000 ti wà báyìí. Kí lẹ sọ? 1 million ó ti wà. Níbo ni a wá ń lọ o? Ṣé ẹ mọ̀ wípé tẹ́nì ò bá ní Kristi nínú ayé tá a wà, ìrònú àṣekí ni o àbá bẹ̀t. Ẹni tó bá ní Kristi, òun ló lóhun gbogbo, òun ló ní ayọ̀. Ìdí nìyẹn tí oníwàásù tó fi pè wá níjà wípé ká jọ rántí kí ni o, ẹlẹ́dàá wa. Àfọwọ́bà fi sílẹ̀ nílé ayé ló ṣe kí ni o, ló jẹ́ o. Gbogbo àwọn tó dẹ̀ ń jayé tán jayé tán kó tán kó tán lo mọ́tò 100 billion, 200 billion, gbogbo ẹ̀ pátápátá wọ́n ó fi sílẹ̀ lọ́jọ́ kan. A dẹ̀ máa sìn ín, ẹ máa lọ church. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ kó kí àwa kó dẹ́rù bà wá. Ẹni tó mi máa gbé lọ, mọ́tò ò lè pa o. Ẹni tí náà máa pa, Ṣàngó ò lè pa o. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa lọ. Ẹ jẹ́ ká rántí ẹlẹ́dàá wa o. Joshua ní bó bá ṣe tèmi àti lémi, Olúwa la ó máa ṣe kí ni o, Olúwa la ó máa sìn o. Ẹ mọ́ padà sẹ́yìn o, ẹ mọ́ bojú wẹ̀yìn o. Aya Lot ó bojú wẹ̀yìn, ó di ọ̀wọ́n iyọ̀. Ẹ mọ́ pa ilé Ọlọ́run tì o. Ẹ̀yin tí ẹ bá lọ sí mosque, ẹ mọ́ lọ lójú méjèèjì o. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló tún ṣe kí ni o, Ọlọ́run ló kù o. Gbogbo nǹkan wọ̀nyí, àsọtẹ́lẹ̀ ti wà ṣáájú. Tá a bá ka Báìbù dáadáa, ó ti wà o wípé gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kó má ṣe kí ni o, kó má ṣẹlẹ̀, ó di dandan. Ìpilẹ̀ṣẹ̀ ló pé o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n èmi gbà ní àdúrà, ara máa tù wá o, ara máa rọ̀ wá o, kò ní lẹ mọ́ wa o. Mo dẹ̀ gbà wá níyànjú, ẹ̀yin daddy àti mummy mi, ẹ jẹ́ ká múra síṣẹ́ o. Níbikíbi tá a bá ti wà, ẹ múra síṣẹ́ o. Tẹ́ bá ti kó ní church, tẹ́ kó ní mosque, ẹ gba ibiṣẹ́ yín lọ, ẹ gba ṣọ́ọ̀bù yín lọ. Ní àkókò tá a wà yìí, tá a bá ka Báíbù dáadáa, tá a padà sínú Bíbélì, ohun tó kọ́ wa náà ni wípé fún wa ní oúnjẹ òòjọ́ wa ní kíni o, ní òní. Ká sì rí yín bò, kébi má pọ̀ mọ́ yín, kébi má pàyà yín, kébi má pẹ̀yìn náà. Àwọn tó kọ́ máa ń sàn, ẹ mọ̀ wò wọ́n o, ẹ mọ̀ rànjú mọ́ o, tí yín ni ká ẹ wo. A rí ẹnikẹ́ni tó wà ní ìpéjọpọ̀ yìí tí kò tí ì fàyè rẹ̀ fún Jésù, ẹ jẹ́ ká gbà lónìí, ọ̀la lè pẹ́ jù. Ó ní bẹ́yìn bá gbóhùn rẹ̀, ẹ má ṣe kí ni o, ẹ má ṣe sí àyà lò. Ẹ jẹ́ ká dìde dúró. Jésù ń bọ̀ lọ fúrufú pẹ́láyọ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀, àwọn kẹ̀kẹ́ yóò bọ̀ lọ pàdé rẹ̀, ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá wọ́n yóò pàdé Olúwa ní sánmà. Gbogbo wa pẹ̀lú Jésù yóò wà níbẹ̀. Àwọn olùkọ́ àríyá àmọ́ ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Ẹ jẹ́ ká nawọ́ wa, ọwọ́ tó wa sókè, ká jọ gbàdúrà mẹ́ta ẹ̀. Àdúrà àkọ́kọ́ ni wípé àkókò tá a wà yìí, kọ́lọ́run mú wa làjá. Ẹ̀yin màmá tá a bá láyé, a sọ pé ó le, ó le, kò sákòókò tó le bí eléyìí rí o. Nígbà tí ayé ti ṣe kíni o, tí ayé ti bẹ̀rẹ̀. Ní ayé 60, ayé 70, rice kan wà, à ń pè ní Uncle Ben's. Ìjọ tiẹ̀ ti wà báyìí? Ó sì wà. So ayé 70 ni mo ti jẹ́ mọ́ o. So tẹ́ ẹ bá ti jà nínú pálí báyìí, wọn kì í sàn án, ẹ kàn máa dà sómi ni. Nígbà yẹn, ẹja aláràn náà ó sì wà, ó sì dáa, kò dàbí aláràn tá ìjẹkújẹ là ń jẹ báyìí o.
Ẹ Titus inú agolo náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kẹ́ ẹ wá dín ta ọkùn bẹ́ǹsì yẹn, kẹ́ ẹ dín ata ẹ̀, ata fresh one, kẹ́ ẹ kàn fọwọ́ lọ̀ ọ́, kẹ́ ẹ wá dín, kẹ́ ẹ wá kó ẹja lánàá tútù yẹn, kẹ́ ẹ sì kẹ́ kó sí orí ẹ̀ o, kẹ́ ẹ fi òróró fẹ́rẹ́fẹ́ kẹ́ ẹ fi sí epo yẹn. Lórúkọ Jésù yóò dáa fún wa o. Ẹ wo màmá, ayé ti tán, ó ti tán o, ó ti tán. Ẹnu wọ́n sókè, Olúwa mú wa làájá. Báwa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bàbá mú wa làájá o, mú wa làájá. Ní gbogbo ọ̀nà, má jẹ́ fi ọ́ sílẹ̀ o, má ṣe fi èmi náà sílẹ̀ o, má fi mí sílẹ̀ tọmọtaya o. Olúwa gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kárìíra lọ́run lọ́dún jù, kò yẹ ká fàyè yìí sáré mọ́. Kárìíra lọ́run lọ́dún jù, kò yẹ ká fàyè yìí sáré mọ́. Ẹ gbọ́wọ́ yẹn sókè, Olúwa kà mí yẹ níjọba rẹ. Nígbà tá a bá ń porúkọ Ọlọ́run lọ́run, Olúwa jẹ́ kí n wà lára àwọn àyànfẹ́. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Gbọ́ àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ọlọ́run olóore ọ̀fẹ́ àyìn agbẹ́ngà ayérayé, Olúwa gba ọpẹ́ wa. A ti gbọ́rọ̀ rẹ̀ sì ti jáde. Ìjẹ́ agbára àti okun láti dúró nínú ìfẹ́ wọn náà bá lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Nírú àkókò bí èyí, lórúkọ Jésù ìgbàlà mọ́jọ bọ́ sọnù lọ́wọ́. Lórúkọ Jésù ìgbàlà rẹ̀, Olúwa mọ́jọ bọ́ sọnù lọ́wọ́. Lórúkọ Jésù ìgbàlà rẹ̀, Olúwa mọ́jọ bọ́ sọnù lọ́wọ́. Agbára ìmúdúró lópin lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀. Lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀. Afẹ́kẹ́ fẹ́ràn tùwá nírú àkókò yìí, lórúkọ Jésù, Olúwa fara tùwá. Lórúkọ Jésù, Olúwa fara tùwá. Ìwọ́n tó dá sọ̀wọ́n Samaria, afẹ́kẹ́ dá sọ̀wọ́n orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ Jésù, Olúwa dáhùn sí. Lórúkọ Jésù, Olúwa dáhùn sí. Jésù Kristi Olúwa wa.
Oore tí bàbá ṣe ò jọ mí lójú. Oore tí bàbá ṣe ò yà mí lẹ́nu. Ọpẹ́ rẹ̀ o, ọpẹ́ ló yẹ ọ́. Ìwọ nìkan ló yẹ. Kò lè yẹ ẹnìkan.
Ọmọ
Ìdí tí mo fi yìn bàbá.
ẹnì kọ̀ọ̀kan yín.
Jésù nìkan ló yẹ. Ìwọ nìkan ló yẹ. Kò lè yẹ ẹnìkan. Ìdí tí mo fi yìn bàbá. Jésù nìkan ló yẹ. Mo ní ìwọ nìkan ló yẹ. Kò sẹ́dá kankan tó lè fọwọ́. Ìdí tí mo fi yìn bàbá o. Jésù nìkan ló yẹ. Ìwọ nìkan ló yẹ. Ìdí tí mo fi yìn bàbá. Jésù nìkan ló yẹ. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba onílé mo gbéga.
Ó yá, ẹ kọjú sí bí ẹ̀yin mọ́mí àti dáàdì. Ní orúkọ Jésù, ògo ni fún orúkọ rẹ. Gbogbo àwọn bàbá ní k'Olúwa gbàdúrà fún yín, k'Olúwa kó súre fún yín. Títí láéláé ẹ̀ ní rẹlẹ̀ o, ojú kò ní tì yín. Ẹ máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, àṣírí yín á máa bò. Ẹ ní tẹ́ o, láyọ̀lẹ̀ wá, láyọ̀lẹ̀ máa délé. Ewu ọ̀nà kò ní wu yín. Mo fi ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ayé yín, Olúwa ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́ tẹ́ mú Olúwa yà á sí mọ́ lórúkọ Jésù Olúwa wa.
Kó wá kù àwọn ọmọ nìkan síwájú. Àwọn ọmọ nìkan síwájú. Ẹni tẹ́ bá ti fẹ́ràn nínú wọn ni o. Ẹni tẹ́ bá ti fẹ́ràn yóò níjú sọ yín o pé àṣẹ ẹ̀ fẹ́ràn mi, ojú lẹ ń jẹ. So ẹ bá gbogbo wọn ṣèdúpẹ́. Ẹ jẹ́ kí gbogbo ìjọ dìde dúró láti ẹ̀yìn lọ́hùn láti máa bẹ̀rẹ̀ church warden á darí àwọn èèyàn láti bá àwọn ọmọ olókùn ṣe ìdúpẹ́. Kwaya, ẹ forí sí.
Kò sáyé lókè, ó wáyé fún mi lókè.
Kí gbogbo èèyàn dìde dúró
Ó ní kò sáyé lókè.
láti ẹ̀yìn lọ́hùn.
Ó ní kò sáyé lókè.
Gbogbo ẹ̀yìn ẹgbẹ́ aládùúgbò láti ẹ̀yìn lọ́hùn.
Ọlọ́run wa, ọrẹ àwọn ọmọ rẹ, Olúwa tẹ́wọ́ gbà á. Àpò tí ó wọn ti jáde, Olúwa fi ọ̀pọ̀ rọ́pò. Lórúkọ Jésù, ẹ ò ní wá owó tì, ẹ ó rówó ná, ẹ ó rówó lò, ẹ ó rówó sáyé, ẹ ó lówó lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ ò ní ní lọ́rùn. Ọlọ́run, ọrẹ yín, Olúwa kó yà sí mímọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. The Lord will be with you in Jesus' name. Amen. Ẹ jẹ́ ká lọ jókòó.
A gbé Ọlọ́run ga nínú òtítọ́ àti ọ̀rọ̀ ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tó fún wa. Bíbélì wípé ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Àti láti máa kọrin sí orúkọ rẹ̀ ọ̀gá ògo. Oh, in fact, a dúpẹ́ lórí ìjáde àti ìdúpẹ́ nínú àánú àti òtítọ́ Olódùmarè. A dúpẹ́ ìrìn àjò náà ibi tí Ọlọ́run ti mú bẹ̀rẹ̀, a dúpẹ́ níbi tó bá dé. A dúpẹ́ fún ìtẹ̀síwájú lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa. Aṣá ti kọ wípé èmi ó gbé ọ̀pá sí ònìrò nítorí pé ìwọ ni ẹlẹ́dàá mi. Gẹ́gẹ́ bí àbúrò àti ìdílé, mo wípé Olúwa ṣeun, ọba tẹ́mi gbogbo ènìyàn ń bẹ lọ́wọ́ rẹ̀, kábíyèsí Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ ìjọ yìí, ìjọ ológo, ìjọ aláyọ̀ tí kìí ṣe ìjọ ayé. A dúpẹ́ fún àánú tí a rí gbà lórúkọ Jésù. Olúwa kó gba ìyìn wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọkàn tó wá síbi ìsìnkú yìí pátápátá lórúkọ Jésù, ẹ ó délé sinmi. Ah, téèyàn bá wúwá ayé tí ò ní mọ́tò tí ó kọ́lé, kò pàdánù. Ṣùgbọ́n tẹ́nìyàn bá wá sáyé tó bá sọ Jésù nù, ah, ó sàn kàn má bí ẹ ní sọ̀gbàgbọ́ nù. Lórúkọ Jésù, ẹ ó délé sinmi. Ẹ wá gbọ́, gbogbo ọkàn tó wá síbi ìsìnkú yìí, bẹ́ẹ̀ tí ń lọ, orí ọ̀fẹ́ Jésù kó kúnú ayé yín. Ó ní èmi ó ṣe àánú fún àwọn tí èmi ó ṣe àánú fún, àánú Kristi kẹrì gbà. Ah, mo dúpẹ́ o, bàbá wa nínú Olúwa tìjọ CAC, ní gbogbo ìgbà tẹ́ bá ní nǹkan ṣe lórúkọ Jésù, pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀gá ògo, a ó máa pẹ̀lú yín. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Báwo ti máa lọ, Olúwa máa bá wa lọ lábẹ́ àkóso àánú, kí gbogbo yín kẹrí àánú gbà gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo àwọn olóògùn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwé orí Dáfídì orí 50 ẹsẹ̀ rẹ̀ 15. Ó ní ké pè mí ní ìgbà ìpọ́njú, èmi ó sì gbà ọ́, ìwọ ó sì yìn mí lógo. Láti àkókò yìí lọ, lẹ́yìn òkú bàbá yín, kẹ̀yìn Olúwa lógo. Ẹ wá ní fojú sunkún ọmọ, ẹ ní faragbàrú ẹ lórúkọ láti Jésù Kristi Olúwa wa.
Ní ìparí ìsìn fún ti ìsìn ìdúpẹ́ tí bàbá wa pa Adébísí Stephen Ògúnníbidó dáwọ́lẹ́dẹ̀wé ìjọ Àpọ́sítélì Kristi, 975, ojú ewé 15, 975.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti màmá wa, a sọ wípé ẹ ṣé, a mọ rírì yín o. Ní agbára Ọlọ́run, aṣọ yẹ nìkọ̀ọ̀kan yín kò ní fàya. Mo tún gbà ládùúgbà, ire lẹ máa máa rí, ayọ̀ lẹ máa máa rí, ẹ ní rógun àkóbá, ẹ ní rí àjálù, ẹ ní rógun àìsàn, ẹ ní dẹni àgbékiri. Gbogbo yín lẹ máa jèrè ọmọ yín, ẹ máa jèrè ọkọ yín, ẹ máa jèrè aya yín, láyọ̀ lẹ máa délé, ẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Ọdún yìí ayọ̀ lẹ fi máa parí ẹ̀. Ajínigbé wọn ní jí ń gbé o, ẹ ní ránì rá o, ẹ ní ránì sọnù o. Gbogbo wa pátápátá àjọ máa fi jọba àrùn ṣeré jẹ́. Lẹ́ẹ̀kan sí akí gbogbo èèyàn wípé ẹ ṣé o. God bless you in Jesus' name. Amen. Lọ máa bá wa lọ. Ètò tó kù tẹ máa sí lábẹ́ tẹ́ǹtì tàbí ibi tẹ́ fi sí, Olúwa gbà àkóso. Èso ní lọ́wọ́ mú ọ. Olúwa gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kí ọlọ́mọ Jésù Olúwa wa fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mọ́ kó wà pẹ̀lú wa láé àti láéláé.
Àmín, àmín, àmín. Hallelujah lẹ́mẹ̀ta tó lọ sí Ọlọ́run. Hallelujah, hallelujah, hallelujah. Bàbá Ọlọ́run Jésù.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.